Gbogbo ẹ̀yin alágídí, ẹ gba Jésù gbọ́, torí Jésù lolùgbàlà àti olùgbọ́.
Èmi wo ti kíyèsí. Mo gbọ́ pé àwọn màláìka tó ń kọ mímọ́, mímọ́, mímọ́ níwájú ìtẹ́.
Jésù pé yín, bọ̀dá alágídí, ẹ gba Jésù gbọ́. Ìjọba ọ̀run kù dẹ̀dẹ̀. Jésù pé yín, ọkùnrin, ọmọdé, àgbàlagbà.
Wọ́n ń forí balẹ̀ fọ́ba ògo.
Ǹjẹ́ o lè fàyè rẹ fún Jésù?
Àkùkọ tó kọ lókè, àkùkọ ẹ̀mí ló jẹ́.
Bros, bros,
Ó ní ká jí gìrì kúrò lójú oorun, ká wọnú ìṣelógo lọ. Ọ̀rọ̀ wa ń ká lára o, aninilára ò gbọ́dọ̀ jẹ́ wá máyé.
ọmọ mi ríran sí mi. Arákùnrin bolẹ̀ tí.
Ó bá Abraham dá májẹ̀mú, ó mú ṣẹ.
Àlàyé.
Joshua ọmọ Núnì kó Ísírẹ́lì dé ilẹ̀ ìlérí.
Ẹ̀mí Ọlọ́run sọ fún mi.
Abánimúlẹ̀ má dání.
Ẹ̀ ń fi ìgbàgbọ́ yín kò dá yín lójú.
Ó fún kọ́lọ́pọ̀lọ́ wọn mọ́lé. Ó fèrà lọ́pọ̀lọ́ wọn jẹ wọ́n mu.
Níbo lẹ ti?
Sákéwù dìrọ̀ mọ́ odò ọlọ́lá.
Bàbá kan bẹ́ẹ̀ ni.
Kí ni ẹ lọ sí ní ọ̀dọ̀ bàbá yẹn?
Ó lè apá ọ̀tún bójú rere rẹ̀ pàdé.
Bí Nàìjíríà ṣe rí sí òun náà
Ó dé ìjọba ọ̀run.
Ẹ fi
àríṣẹ́ ṣe.
Ta ló lè ṣàwárí òye rẹ̀?
Kò dáa, bàbá ẹ máa wá.
Kò sí o, kò sí láyé bí.
ìdí ògùn owó tẹ wá lọ yẹn. Kí ló
Ó ní láti
Ọba bí Ọlọ́run kò sí láyé.
ṣe ẹ lè ẹ lè kí n gbà yín nímọ̀ràn? Èló ló wà ní ọwọ́ yín bẹ́ẹ̀
Mo máa júbà
tí mo lè bá yín fi ṣe?
Ètò àwọn ọmọ ìgbà yìí 1.5 ló bàbá.
Rárá, oníbàá yín gbà bẹ́ẹ̀ náà ni torí ẹ tó bá ní irú yín lé.
Ẹ̀mí mímọ́ wá kó wá balẹ̀ mi o. Funfun nẹ́nẹ́, àdàbà mímọ́ yára máa bọ̀ funfun nẹ́nẹ́. Ẹ̀mí mímọ́ wá kó wá balẹ̀ mi o.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, tó bá ti di aago 4 ṣọ́ọ̀ṣì mi wà ní sànà lẹ́ẹ̀ tẹ́lẹ̀ lọ ṣọ́ọ̀ṣì sẹ̀lẹ̀ o.
Funfun nẹ́nẹ́, àdàbà mímọ́ yára máa bọ̀ funfun nẹ́nẹ́.
Ẹ wá bá mi níbẹ̀, ibẹ̀ ni wọ́n wà.
Nítorí pé ìwọ la gbójúlé.
Tẹ́lẹ̀ ń béèrè alàgbà Michael.
Apẹ́nìkì pẹ́ nípìnyà jẹ́ bá ṣe lọ ò máa bá wa lọ.
Ṣé bàbá o?
Olùsí gba wọn èmi tí ń ti jẹ nǹkan coronavirus ló ń ṣe ó kálukú èmi tí ń ti jẹ nǹkan látàárọ̀ àwọn kan wá ń bọ̀ èmi náà sì ṣe bí pásítọ̀ ilé ayé.
Ẹ̀mí mímọ́ wá kó wá balẹ̀ mi o. Funfun nẹ́nẹ́, àdàbà mímọ́ yára máa bọ̀ funfun nẹ́nẹ́. Ẹ̀mí mímọ́ wá kó wá balẹ̀ mi o.
Ilé ìjọ ìtọ́ gbogbo wọn náà tó bá ti wá jọ sẹ́yìn láwọn àwọn.
Funfun nẹ́nẹ́, àdàbà mímọ́ yára máa bọ̀ funfun nẹ́nẹ́. Nítorí pé ìwọ la gbójúlé.
Aláyọ̀ tó máa ní tòótọ́ má lọ wò ó.
Apẹ́nìkì pẹ́ nípìnyà bá ṣe lọ ò máa bá wa lọ.
Jẹ́ ká lọ bá o. Má lọ wò ó. Má lọ wá ní wá o. Má lọ wá ní wá o. Má lọ tòótọ́ má lọ wò ó.
Bàbá yẹn lọ fọ́ irú wo
Má lọ àbí má lọ wò ó. Ẹ gbà á.
Ní àmọ́ bá dé ṣọ́ọ̀ṣì mìíràn bá mi bẹ̀.
Ó mú mi rántí ọjọ́ Pẹ́ńtíkọ́sì, ẹ̀mí mímọ́ balẹ̀ wọ́n bí ẹ̀là hàn.
Bá mi bẹ̀ ni.
Wọ́n bẹ̀rẹ̀ sí sọ onírúurú èdè o, kẹ́mi mímọ́ rẹ̀ balẹ̀ mi.
Ẹ wò lé o.
Ẹ̀mí mímọ́ wá kó wá balẹ̀ mi o.
Àti bẹ́ẹ̀ máa ń ṣe nìyẹn àbí? Bẹ́ẹ̀ máa ń ṣe nìyẹn àbí?
Ẹ gbowó tiwa.
Bẹ́ẹ̀ máa ń ṣe nìyẹn àbí?
Mímọ́ wá kó wá balẹ̀ mi o.
Ẹ máa ṣe ládùúgbò owó wa dà? Owó wa, owó wa dà?
Coronavirus.
Ẹ kó bàtà jáde.
Nítorí pé ìwọ la gbójúlé.
Ládùúgbò.
Apẹ́nìkì pẹ́ ní fìyà jẹ bá ṣe lọ ò máa bá wa lọ.
Máa wọlé ṣe ládùúgbò. Àlọ́ òpè yọ̀ náà ni bẹ́ẹ̀ máa ń ṣe nìyẹn.
Jẹ́ ká lọ jàre.
Máa wọlé ṣá.
Bàbá yẹn lọ fọ́ bù
Bẹ́ẹ̀ máa ṣe nìyẹn.
Ẹ̀mí mímọ́ ní sọ ní dàláyé, ara kò máa ní èrè kankan. Kẹ́mi mímọ́ rẹ̀ má ṣe bà mí.